Famous TV. Click Famous TV on YouTube to subscribe to our channel. Please like, comment, and share. You will be blessed as you follow us on YouTube. God bless you.
Kí Ọlọ́run.
Allahu Akbar.
Atọrọ ìkẹ́, tọrọ ẹ̀gẹ̀ fún Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́run kó wọlá Ànábì
Sallallahu alayhi wa sallam.
tí a ń rántí ẹ̀, a ń rántí bíbí ẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Lẹ́yìn tó já sí pé òun ló kọ́ wa jọ lénìí níbí, àti olórí wa, àtẹlẹ́mú wa, àti ìjòyè wa, àti ọba wa náà ló kó wa jọ síbí nítorí ìfẹ́ Ànábì.
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́run kó wá wọlá Ànábì náà tó jẹ́ ìkẹ́ fún gbogbo ayé. Ọlọ́run ọba kí ó fi ìkẹ́ rẹ̀ kó fi kárí gbogbo wa.
Àmín.
Kó má yọ ìkẹ́ ẹ̀ kúrò ní ọ̀rọ̀ wa.
Àmín.
Kó má yọ ìkẹ́ ẹ̀ kúrò ní àlámọ̀rí wa.
Àmín.
Mo fi ti Ànábì wa Muhammad
Sallallahu alayhi wa sallam.
Mo fi kí àwọn bàbá wa, ọlọ́lá wa, bàbá wa ọba ìlú Ìlọrin àti gbogbo àgbẹ̀.
Sheikh, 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 wallahu ya'simuka minan nas, la takhafu darakan wala takhsha, wala hawla wala quwwata illa billah.
Mo fi tí wọ́n, mo fi kí gbogbo àwọn lọ́balọ́ba láì kò ní gbàsìkò. Mo fi ti ọlọ́lá wa, gọ́fìnà wa fún gbogbo Kwara State lápapọ̀, His Excellency Governor Abdulrahman Abdulrazak, kí Ọlọ́run eléyìí tẹ́ ṣe tẹ́ dúró yìí, Ọlọ́run lẹ́pọ́nlé.
Allahu akbar.
Ànẹ́bì lẹ́pọ́nlé.
Sallallahu alayhi wa sallam.
Ẹni tó bá pọ́n Ọlọ́run lé, tó pọ́n ànẹ́bì lé, ni ó pọ́n àwọn bàbá wa, àwọn bá wa, ọba ìlú Ìlọrin.
Sheikh.
Ànẹ́bì ni ó pọ́nlé lára wọn, torí pé wọ́n ń ṣojú ànẹ́bì lórí ilẹ̀ ni.
Sallallahu alayhi wa sallam.
Bàbá wa àgbà Sheikh Alim Bunjanta Salih Bunjanta.
Qaddasa Allahu sirrahu.
Ọlọ́run kó bá alékún kẹ́ wọn.
Àmín.
Àti gbogbo àwọn bàbá bàbá bẹ́ẹ̀ tó fi dórí bàbá ọba ìlú Ìlọrin tèní.
Sheikh. Adama Allahu hayatahu.
Olùṣojú ànẹ́bì ni wọ́n.
Sallallahu alayhi wa sallam.
Iṣẹ́ ànẹ́bì ni wọ́n gbé dání. Àwọn ni warathatul anbiya tí wọ́n jogún àwọn ànẹ́bì. Kọ́lọ́run kó má bà ọlá náà jẹ́.
Àmín.
Àpọ́nlé tẹ́ ṣe, tẹ́ pọ́n wọn lé, tẹ́ fi gbọ́rọ̀ sí wọn lẹ́nu, tí ẹ sì fi ń tẹ́ tún fi jókòó gbogbo kómi tẹ́ ní tẹ́ fílẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ti ń sọ, èmi náà ń fọ̀rọ̀ mi kún ọ̀rọ̀ àwọn tó ti ṣáájú mi tí wọ́n ti sọ̀rọ̀ pé ẹ̀yin la tún rí tuntun ní gómìnà níbi ọ̀rọ̀ Ìsìláàmù yìí lápèjọ yìí, irú báyìí tó tún jókòó tó ń farabalẹ̀ síbẹ̀.
Allahu akbar.
Níbi ọ̀rọ̀ ẹ̀sìn, ẹ jókòó síbẹ̀, ẹ farabalẹ̀ síbẹ̀. Kò ṣẹ̀ṣẹ̀ wá, ẹ ṣẹ̀ṣẹ̀ hé, ajá sí pé àjẹbí tí wọ́n fi bí yín ni. Wọ́n ti wà lára yín tẹ́lẹ̀ ni. Kò rọrùn tí ò bá sí lára èèyàn kí èèyàn rí i àbí kí èèyàn ṣe ní tí ò bá rọrùn kò lè rọrùn.
Allahu akbar.
Ọlọ́run tó ṣe ní rọrùn fún yín, Ọlọ́run náà lábẹ̀ kó pẹ̀lú yín níbi ètò ìjọba.
Àmín.
Kó bá yín ṣe.
Àmín.
Kí ìlú kára ìlú rọ̀, kára ìlú farabalẹ̀.
Àmín.
Kó má sí ogun, kó má sọtẹ̀.
Àmín.
Mo fi tí yín, mo fi kí gbogbo àwọn oníjọba pátápátá tí wọ́n wà ń bí, àbáwọn tí wọ́n wà nù kábínẹ̀tì executive tí wọ́n wà ń bí, àtàwọn tí ò sí ń bí, àbí nínú legislative arms tí wọ́n wà ń bí àbí tí wọ́n sí ń bí. Ẹ̀yin represent gbogbo ẹ̀, tábàtẹ̀ tí rí yín àti rí gbogbo yòókù, à ní béèrè mọ́.
Allahu akbar.
Ọlọ́run kó bá wa dúró tì yín kó pẹ̀lú yín.
Àmín.
Mo kí àwọn tí wọ́n wà ní judiciary. Wọ́n bẹ̀rẹ̀ látorí Grand Kadi wa, Alkali Abdulkadir Ọlá.
Hafizahullahu wa ra'ah.
Tí wọ́n já sí pé àsìkò wọn la wà yìí. Àwọn tí wọ́n ti ṣe ṣáájú, àwọn bàbá wa Justice Hanbali, àwọn bàbá wa Justice Harun, lórí àwọn bàbá wa Justice Eso Muhammad, tí wọ́n já sí pé àwọn náà ni chairman ìjókòó yìí tí mọ́lídì yìí.
Hafizahullahu wa ra'ah. Hafizahullahu wa ra'ah.
Ọ̀tọ̀ ní chairman Ìjìrá.
Ìjìrá.
Tí ìjìrá wọ́n pè mí, mi ò lè wá. Kìí ṣe pé mi mo kọ̀, mi ìfẹ́ wá, àmọ́ àwọn zuruf, àwọn responsibilities pọ̀ gan, òun ló kọ dí mi lọ́wọ́ tí ò jẹ́ lè wá. Àmọ́ mo wá wá náà, mo fi ohun mi ránṣẹ́, mo sì fa àwọn èèyàn ránṣẹ́. Èyí ò mọ́kọ́ tọrọ gáfárà bẹ̀.
Allahu Akbar.
Pé àwọn bàbá ọlọ́lá wa, bàbá ọba ìlú Ìlọrin,
Sheikh.
wọn kì í fẹ́ kí wọ́n pè mí kí n má wá.
Allahu Akbar.
Ìgbà táwọn justice wa, Justice Eso Muhammad, tí wọ́n wá pè mí níbi eléyìí, mo ní à wọ́n ti jẹ gbèsè kí n wá, ń sì wá. Mo kí gbogbo wọn látòkè délẹ̀, àwọn tí wọ́n ti fẹ̀yìntì, àmọ́ tí wọ́n kú, tí ó rẹ̀ wọ́n, tí wọ́n kàn fẹ̀yìntì gẹ́gẹ́ bí ètò ìjọba, mo kí wọn. Ṣáájú, mo kí àwọn bàbá wa ìmáàmù àgbà.
Adama Allahu hayatahu.
Àti bàbá wa Imam Male, Imam Gambari, bàbá wa Jánẹ́sì, bàbá Rábànà.
Adama Allahu hayatahu. Wa dawlatahu.
Gbogbo wọn náà ni mo kí. Mo fi tí wọn, mo fi kí gbogbo àwọn àlùfáà pátápátá. Mo kí àwọn bàbá wa ní Màsígbà.
Adama Allahu hayatahu.
Ọlọ́run kó jẹ́ ká rí wọn pẹ́.
Àmín.
Ẹ̀mí gígùn àtàláfíà ara, kọ́lọ́n kó bá jogún ẹ̀ fún wọn.
Àmín.
Inú àlùbáríkà wọn kọ́lọ́n fún wa.
Àmín.
Káàrí àlùbáríkà wọn lò pẹ́.
Àmín.
Ọlá ya Nẹ́bì.
Sallallahu alayhi wa sallam.
Mo kí bàbá wa Sarkin Malami.
Adama Allahu hayatahu. Sheikh.
Mo kí bàbá wa Mufti.
Sheikh. Adama Allahu hayatahu.
Kọ́lọ́n kó bá mi kí gbogbo wọn pátá.
Àmín.
Wọ́n á tara bẹ́ẹ̀, mo kí àwọn ìyá wa, mo kí àwọn ìyá wa Alásàlátù tí wọ́n pé síbí.
Alásàlátù.
Ẹ dákun, mo ọkàn mi ń sáré káàkiri náà ní kí ojú mi lè ta. Mo kí àwọn gbogbo àwọn balógun pátápátá, látòrí balógun àgbà.
Adama Allahu hayatahu.
Àwọn balógun, balógun alánàmú, balógun Ajíkòbí, balógun Gàmbàrí, balógun Fúlàní, gbogbo wọn náà mo kí. Ọlọ́run kó bá mi kí ẹnì kọ̀ọ̀kan wa.
Àmín.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaykum assalam wa rahmatullahi wa barakatuh.
Ọ̀rọ̀ pọ̀. Mo kí gbogbo àwọn lọ́balọ́ba pátápátá. Mo ti fi bàbá ọba ìlú Ìlọrin kí wọn. Pé gbogbo àwọn lọ́balọ́ba, mo kí wọn. Ẹ̀gbà tí wọ́n pè mí fún prógrámù yìí, èmi a máa fẹ́ ẹni tí ó gáìdì sọ̀rọ̀sọ̀rọ̀ ibi tí ó sọ̀rọ̀ lọ, bí ìgbà tá a gbé rélùwéè sórí agbẹ́rin ẹ̀, tó bá ti yẹ kúrò lórí ẹ̀, yóò dẹnu kọlẹ̀ ni. Ọ̀tọ̀ láti ju ọ̀rọ̀ lẹ̀ fún ẹni tó fẹ́ sọ̀rọ̀, bá gbogbo òlú sọ̀rọ̀, ó ní bùkátà sí kán fún un ní ojúpọ̀nà ibi tó fẹ́ rìn tí ò ní máa sọ tinú ara ẹ̀. Ojúpọ̀nà ibi tó fẹ́ rìn yẹn, òun ni ó fún un ní ìlànà àti ìtànná láti rìn lórí ibi tí wọ́n bá fẹ́ kó rìn. Ọ̀rọ̀ Ànẹ́bì pọ̀.
Sallallahu alayhi wa sallam.
Ó dídí Ànẹ́bì la fẹ́ ṣe. Bàbá tẹnu bọ̀rọ̀ Ànẹ́bì, Béèyàn bá sọ lódidi ọdún kan gbáko, kò lè rí sọ́tán.
Sallallahu alayhi wa sallam.
Ànábì tóbi púpọ̀. Èyí tí wọ́n wá fún mi lójúpọ̀nà ibi tí wọ́n fẹ́ kí n sọ̀rọ̀ sí náà ni kí ni ìhà tí Islam kọ sí ìbánisepọ̀ láàrin Mùsùlùmí àti ẹni tí è ṣe Mùsùlùmí. Lè tẹ́ sí pé òun ni a mú ẹ̀gbẹ́ kan, afárá kan nínú àìmọye afárá tó wà lára Ànẹ́bì tó sì wà lára ẹ̀kọ́ Ànẹ́bì wa kọ́ wa tó ń jẹ́ ẹ̀kọ́ Islam bọ́lọ̀ tí fẹ́ kárí.
Sallallahu alayhi wa sallam.
Ó wá mú mi sọ wípé ká tó kọ́kọ́ lọ ọbẹ̀. Nígbà tí wọ́n sí pé mólídìí Ànẹ́bì ni.
Sallallahu alayhi wa sallam.
A sì ní Ànẹ́bì ló tóbi jù.
Sallallahu alayhi wa sallam.
Ní ẹni tó ga jù tọ́lọ́run fi pẹ̀kun gbogbo àwọn òjíṣẹ́.
Sallallahu alayhi wa sallam.
Wá mú mi sọ wípé alifọ́dílù takọ sàmáhù rusulu. Alifọ́dílù takọ sàmáhù rusulu. Wàlíkòlù bí Ahamada muqtamilu.
Al-fadilu taqasamahu rusulu. Al-fadilu taqasamahu rusulu. Wal-kullu bi Ahmada muktamilu.
Àwọn òjíṣẹ́ tọ́lọ́run ọba tó ránṣẹ́ látorí Adam.
Alayhi salatu wa salam.
Ọ̀rọ̀ ànẹ́bí Adam ṣẹ́ sáwọn ọmọ ẹni, èèyàn mélòó ló wà láyé ńjọ́ náà? Tó fi wá dórí ànẹ́bí Núhà.
Alayhi salatu wa salam.
Mursalu ni, ẹni aránṣẹ́ ni. Ó fi dórí Musa.
Alayhi salatu wa salam.
Dórí Isa.
Alayhi salatu wa salam.
Ó fi dórí ànẹ́bí Ibrahim ṣáájú.
Alayhi salatu wa salam.
Tó fi wá dórí wọn, tó fi pẹ̀kun sórí ànẹ́bí wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́run dá gbogbo wọn lọ́lá. Bá a ti wà láyé lẹ́ni, kò sẹ́ni tó rí sófò Ibrahim mọ́. Kò sẹ́ni tó rí sófò Musa. Kódà sófò Musa, a máa rí lábẹ́ àwọn àkójọ ọ̀rọ̀ ni tó ń jẹ́ àtàwọ́rá, àbí tá a máa pè ní Old Testament. A rí lórí Ìnjílà, àwọn kan sọ pé Ìnjílà ò sí mọ́, èyí tá a fi rán Ìsá, òun kọ́ ló wà mọ́. Èyí tó ń kórí, èyí tá a rí lọ́wọ́lọ́wọ́ nù ní tí wọ́n fi tì sọ́dọ̀ rẹ̀.
Akramakumullah.
Al-Qur'ani lọ́lọ́run fi tì sọ́dọ̀ Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Wá já sí pé ọmọ ẹ̀yìn Ànábì Ibrahim àti parẹ́ àti yọ sára mẹ́tẹ̀ẹ̀ta tó ṣẹ́kù láyé. Yahudiya, Nasraniya àti Islam. Wọ́n lálùkọ́ gbogbo àwọn tí wọ́n wà ní Mùsùlùmí ni wọ́n, Islam lọ́lọ́run fi rán wọn. Àwọn ọmọ ẹ̀yìn Ànábì Musa, Islam ni.
Alayhi salatu wa salam.
Ọmọ ẹ̀yìn Ànábì Isa, Islam ni. Ọmọ ẹ̀yìn Ànábì wa Muhammad,
Sallallahu alayhi wa sallam.
Torí pé àwọn mẹ́tẹ̀ẹ̀ta wọ̀nyí, á fi wọ́n ti sára Ibrahim ni, tá a mọ̀ sí bàbá àgbàgbọ́. Lọ́dọ̀ Kírísítẹ́nì yóò rí pé bàbá àgbàgbọ́ nù. Lọ́dọ̀ Júù yóò rí pé bàbá àgbàgbọ́ nù. Lọ́dọ̀ àwa Mùsùlùmí, Ìsìláàmù, Ànábì náà fi yé wa yí pé Alkùránì fi yé wa, Alkùránì ló sọ, Ànábì ti ẹ̀kọ́. Wípé millata abikum, a'udhu billahi minash shaitanir rajim. Bismillahir Rahmanir rahim.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ملة أبيكم إبراهيم هو سماكم المسلمين من قبل وفي هذا ليكون الرسول عليكم شهيدا وتكونوا شهداء على الناس. فأقيموا الصلاة وآتوا الزكاة واعتصموا بالله هو مولاكم فنعم المولى.
وجاهدوا في الله حق جهاده هو اجتباكم.
Bàbá yín tọ́lọ́run bá ṣàlẹ́ṣà,
وجعل لكم في الدين من حرج ملة أبيكم إبراهيم.
Ojúpọ̀nà bàbá ńlá bàbá Ibrahima.
هو سماكم المسلمين من قبل وفي هذا.
Mùsùlùmí ṣáájú. Pípẹ́ tó pè yín Mùsùlùmí ṣáájú. Nígbà tó lọ́n sọ fún yín pé aslim, qala aslamtu li rabbil alamin.
ومن يرغب عن ملة إبراهيم إلا من سفه نفسه.
Ò ní gúnrí kúrò lórí ìlànà tá nẹ́bí Ibrahim lákalẹ̀ illa man safiha nafsa, àfẹ́ tó gọ̀ sí rẹ̀.
ولقد اصطفيناه في الدنيا.
Àṣà alẹ́ṣà.
وإنه في الآخرة لمن الصالحين.
Kìyàmà lamina salihin, yóò máa bẹ́nu àwọn ẹni rẹ̀.
إذ قال له ربه أسلم.
Ọlọ́run ló sọ fún yín pé jupájú sẹ́lẹ̀.
قال
Bá mi du sí àárín ọkọ̀.
قال أسلمت لرب العالمين.
Ọlọ́run mo juwọ́ ju sẹ́lẹ̀ fọlọ́run. Òun ló pè yín Mùsùlùmí, ló pe gbogbo ẹni tó bá tẹ̀lé ìlànà ẹ̀ ní Mùsùlùmí. So Musa ò tẹ̀lé bí kankan. Ìlànà bàbá ńlá bàbá rẹ̀ Ibrahima ló tẹ̀lé. Ànábì Isa ò tẹ̀lé bí kankan, kò mú nǹkan kan míì wá, ìlànà bàbá ńlá bàbá rẹ̀ Ibrahima ló tẹ̀lé. Ànábì Muhammad
صلى الله عليه وسلم.
wá àfìlànà bàbá ńlá bàbá rẹ̀ Ibrahim. Lànàbì fi sọ yìí pé mẹ́sàlí, àpèjúwe mi, wà mẹ́sàlì àmbíyáì kàmẹ́sàlì àmbíyáì min qabli, ó dà gẹ́gẹ́ bí àpèjúwe àwọn ànábì tó ṣáájú, kàmẹ́sàlì alladhi bana baytan, àpèjúwe mi jọ àpèjúwe ẹni tó ń kọ́ ilé. Àpèjúwe Ìsìlámù ó jọ àpèjúwe mọlémọlé tó wá mọlé, wa shayyadahu, ó tọ́jú ẹ̀, ó kún, ó jẹ́ ó rẹwà, wa ja'ala an-nasa yatufu hawlahu, ó wá fáwọn èèyàn lẹ̀ kí wọ́n máa rọ kiri ká ilé náà títí táwọn gbogbo wọn rọ kiri kí wọ́n á sọ pé báwo ni ilé yìí ṣe rẹwà tó, báwo ni gbogbo ẹ ṣe rí, kò bá rẹwà jù báyìí lọ, illa mawdi'a labinatin, àyàfi àyè búlọ́ọ̀kù kan ń bẹ̀ tí ò jẹ́ kílé náà rẹwà tán. Wa ana tilka labina, èmi ni búlọ́ọ̀kù kan yókù
صلى الله عليه وسلم.
tó sọ ilé dodidi.
صلى الله عليه وسلم.
Tó ànábì ò mú kankan wá tó yàtọ̀ sí Islam, tó yàtọ̀ sí nǹkan nẹ́bí Ibrahim mú wá, tó yàtọ̀ sí nǹkan nẹ́bí Isa mú wá, tó yàtọ̀ sí ànẹ́bí Musa ètò mú wá. Lénìí láyé, àwa mẹ́tẹ̀ẹ̀ta la wá ṣẹ́kù tá a kárí ayé. Bẹ́ẹ̀ ó bá jẹ́ Júù, yóò sì jẹ́ Christian. Tí ó bá jẹ́ Christian, yóò jẹ́ Mùsùlùmí. Àtúnfẹ́lẹ́bọ èyí ò ní àwọn òsì wọn nú ọ̀rọ̀ àní kankan ṣe pẹ̀lú wọn. A máa mẹ́tẹ̀ẹ̀ta yìí, pẹ̀lú iṣẹ́ kan náà ni gbogbo wọn gbé dání. Wọ́n wáyé wá tún ayé ṣe, wọ́n wáyé wá tún ìjọmọnìyàn ṣe. Ànábì Ìsá
عليه الصلاة والسلام.
Wọ́n pèjúwe liberator, wọ́n máa pèjúwe Musa, ó liberate Bani Israẹla. Ọlọ́run sì fún láwọn òfin, òfin mẹ́wẹ̀ẹ̀wá òun ni Ìsá dé bá, tó ní èmi ò wá láti pa òfin run bí kìí ṣe láti mú un ṣẹ. So Ìsá ò mú kankan tuntun mi wá àfi tí Musa mú wá. Gbogbo ẹ̀ wá parí ẹ̀ sọ́dọ̀ Ànábì. Ọlá
صلى الله عليه وسلم.
tó ń bẹ lára Ibrahim, a ní ó máa bẹ lára Ànábì Muhammad.
صلى الله عليه وسلم.
Gbogbo ọlá ìjẹ́ gíga, ìjẹ́ èèyàn pípé, gbogbo àwọn ànábì kọ̀ọ̀kan yẹn, ìkọ̀ọ̀kan ni wọ́n mú bẹ̀. Gbogbo ẹ̀ lọ́lọ́run wá parí sára ànábì.
الفضل تقاسمه الرسل، الفضل تقاسمه الرسل، ولكل بأحمد مكتمل، ولكل بأحمد مكتمل.
Gbogbo ọlá, òjíṣẹ́ kọ̀ọ̀kan ló mú ọlá kọ̀ọ̀kan dání. Ọlọ́run bá Musa sọ̀rọ̀ lókè lórí ilẹ̀ Túrì Síná. Ọlá kan ni ó ní wa kallama Allahu Musa taklima.
تكليما.
Òun bá Musa sọ̀rọ̀ ní sísọ̀rọ̀ tààrà ni.
Ọlá kan ni tí ò bá ẹnì kankan sọ̀rọ̀ ọrú ẹ̀nu àwọn ànẹ́bí tó ti ṣáájú àtàwọn tó dé lẹ́yìn ẹ̀, àyàfà nẹ́bù Muhammad.
Sallallahu alayhi wa sallama.
Ọlọ́run ò tiẹ̀ wá sórí túrì sí iná kan wá bá nẹ́bì. Ó pe ànẹ́bì gun sánmà lọ ní wá bá mi lálejò. Fàkánà kọ́ ọ́sà ẹ́.
وكان قاب قوسين أو أدنى.
Welcome ẹ̀ gẹ́gẹ́ bí àlejò, àlejò pàtàkì. Silatul ardi bis sama. Ọlọ́run sọ, ó mú ilẹ̀, ó gbé e wá sókè, ó má nẹ́bì kúrò lórí ilẹ̀, gbé e wá sókè látọ̀dọ̀ ààrẹ. Asọ́kọ́ ni kò sí fẹ́ni kankan. Ẹ̀yìn ohun ni Ọlọ́run fi ránṣẹ́ sí Musa ńlẹ̀ẹ́lẹ̀. Ó ní ká nẹ́bì wá kí ni.
Sallallahu alayhi wa sallama. لئن قابلت لفظة لن تراني بما كذب الفؤاد فهمت معنى.
Bọ́lọ́run ṣe pé ànẹ́bì sọ́dọ̀ ni ó bá sọ̀rọ̀, ó gbà á lálejò. Ànẹ́bì mú Ìsá.
Alayhi salatu wa salamu.
Òun a máa jí òkú, àmọ́ ò kìí ṣòkú tó ti kú lẹ́pẹ́tẹ́ o, òkú ọ̀fọ́ ọ̀rọ̀ ni.
Hayyakum Allah.
Ó dàbí wáyá sí pé ìyẹn là ń pè mú jísà tó ga jù, tí Àìsáyà jù bẹ́ẹ̀ lọ.
Allahu akbar.
Torí Àìsáyà, àárín àwọn òkú tó ti kẹgun, tó ti dẹ egun ni wọ́n jù ú sí, gbogbo àwọn egun ní sì dìde padà.
Allahu akbar.
Àmọ́ Ànábì Muhammad
Sallallahu alayhi wa sallama.
Ọlọ́run yẹ àwọn orí tó ti kú, òkú, ẹni tó ti kú kìí ṣe ẹni tó ti kú lòkú, ẹni tó bá kú làákàyè tí ò lọ́pọlọ tí ò ní mímọ̀, òun gan lòkú.
أخوك عيسى دعا ميتا فقام له.
Àkúkà Isa dáa mẹ́ìtàn, Ànábì Isa yìí ó pe òkú Lazarus, faqama lahu.
فقام له.
Dáa mẹ́ìtàn, kò sọ pé àmúwàt.
حياكم الله.
Dáa mẹ́ìtàn faqama lahu.
Òkú kan.
Fa anta.
فأنت أحييت أجيالا من الأمم، فأنت أحييت أجيالا من الأمم.
Generations ni wà nẹ́bí yé.
Sallallahu alayhi wa sallam.
Generations ìmọ̀ta nẹ́bí mú wá tó ń jẹ́ Kùránì làwọn ọmọ ẹ̀yìn ẹ̀ ń lò ló fi kọ́ wọn ni wọ́n fi wọ́n gbà á lọ́dọ̀ rẹ̀. Òun ló yẹ Córdoba
Allahu akbar.
ní Spain, tí a sì pé ń jọ tí ìmọ̀ ń bẹ ń bẹ, ibẹ̀ ní West ti gba mímọ̀.
Allahu akbar.
Nígbà tí wọ́n pàdé ní ogun Crusade War, al-Hurubu Salibiyya, tí a ṣe hamlatu 11 ni, ibẹ̀ làwọn ti gba mímọ̀ pàdé. Tí wọ́n bá ń sọ̀rọ̀ Oxford, ibẹ̀ akdamul jami'ati ni, Cordoba jù lọ.
Allahu akbar.
Jami'atu Zaituna jù lọ.
Allahu akbar.
Jami'atu Azhar ó jù lọ.
Allahu akbar.
Ọ̀sẹ̀ bẹ́ẹ̀ kí ló yẹ àwọn, kí ló ń yẹ mímọ̀? Bí Aflatonu bá ń sọ̀rọ̀, tí Plato ń sọ̀rọ̀, tí Aristo ń sọ̀rọ̀, gbogbo àwọn wọ̀nyí onímímọ̀ ni wọ́n, fàlásífà ni wọ́n. Ìgbà tá nẹ́bì dé,
Sallallahu alayhi wa sallam.
Kéwà nẹ́bì, àwọn ọmọ èèyàn nẹ́bì bí Ibn Arabi, Ibn Sina, Ibn Rushdi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn ni wọ́n tún philosophy ṣe tí Yúróòpù gbà látọ̀dọ̀ wọn.
Allahu akbar.
Tí Yúróòpù bá gbà látọ̀ wọn ni Yúróòpù nílajú. Yúróòpù ń wà nú ẹni tí sóòyàn rọ tó ń sóòyàn kọ́ wípé orí ń fọ́ wọn, àmọ́ ń pa medicine, wọ́n máa wá fi báyìí wípé orí tó ń fọ́ ni kíkì ká máa fi kó máa fi kórí lè lọ.
Allahu akbar.
Àkọ́kọ́ ẹni tó kọ́kọ́ ṣe tìṣáàfù wípé ká la yẹn lábẹ́ ká sì rán padà bó sí náà ni níbi medicine.
Allahu akbar.
Nínú tírà ẹ̀ tínú ìwé ẹ̀ tó ń pè ní àṣìfà, Europe lò títí di 19th century.
Allahu akbar.
Ọmọ ẹ̀yà Ànábì ni.
Sallallahu alayhi wa sallama.
Sọ ẹni tí wọ́n bá yè pẹ̀lú ọ̀rọ̀ medicine bẹ́ẹ̀, ṣe mọ̀ pé ó yàtọ̀ sí wọn ṣe ẹ̀jẹ̀ ó kú bèlè yóò wá kú kán tó jí.
Allahu akbar.
Àwọn ọmọ ẹ̀yà Ànábì ni. Alifọ́dílù dàkọ́.
Sàmáwù rusulu, alifọ́bílù takọ́ sàmáwù rusulu, wàlíkúlù bí Ahmada mukitamihu.
Parí sára Ànábì.
Sallallahu alayhi wa sallama.
Ànábì yìí ní ìròyìn ẹ̀ ń bẹ nínú àdáwúrá. Ànábì yìí ní sàròyìn ẹ̀ wípé ó ń bọ̀ wá. Tí gbogbo Christian tí wọ́n bá gbà yí pé Sáàmù Solomon àbí kíni Sam tí David tó ń wí, ibẹ̀ ló ti prophesize Ànábì Isa àti gbogbo ohun tí ó ṣẹlẹ̀ sí. Isaiah wá prophesize fún gbogbo Bani Israẹla yìí pé Ànábì Muhammad bọ̀, á gba ìwé, á gba iṣẹ́ lọ́dọ̀ yín, á fi fún àwọn lọ́wọ́ ní Isaiah yìí ní ha Bible ni.
Hayyakumullah.
Á gba iṣẹ́ yìí lọ́dọ̀ ẹ̀yin Bani Israẹla, á fi fún àwọn ọmọ ìyá yín. Ẹni tá a gbé iṣẹ́ náà fún, aláìmọ̀ ọkọ mọ̀ọ́kà ni, á wàá gbé ìwé fún wípé kà á, yóò sì máa sọ pé èmi ò mọ̀ọ́kà.
Allahu akbar.
Ẹ lọ wọnú Isaiah, wà ń bẹ̀ dáadáa pé kà á, èmi ò mọ̀ọ́kà, èsì tí ó máa fọ̀ fún wọn nù. Ẹni tá a fẹ́ fi iṣẹ́ náà rán nù. Kí ló ṣẹlẹ̀ sáà nẹ́bì?
Sallallahu alayhi wa sallama.
Tó wà ní gáàrò Hira, tí màláíkà yọ sí, in tó kọ́kọ́ wí fún ní pé ikra, ká, ma ana bi qari, ó ní mi ò máa kà.
Sallallahu alayhi wa
Ikra ma ana bi qari, yóò fà á, yóò gbé mọ́ra ẹ̀, yóò wọ mọ́ra, yóò tún jùlẹ̀, yóò wọ mọ́ra, yóò tún jùlẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Òun làkọ́kọ́ súra, awwal ma nazala min al-Qur'an al-Karim, iqra.
اقرأ باسم ربك الذي خلق، خلق الإنسان من علق.
Ìmọ̀.
اقرأ وربك الأكرم الذي علم بالقلم، علم الإنسان ما لم يعلم.
Ànábì wa dé.
Sallallahu alayhi wa sallam.
Ànábì Ìsá sọ wípé èmi ní ọ̀rọ̀ púpọ̀ láti bá yín sọ, ṣùgbọ́n tí àsìkò náà bá dé, tí ẹ̀mí ìtùnú náà bá dé, òun ó máa yìn mí lógo, yóò sì máa pọ́n mi lé. Aláwọnú John àbíbó ni.
Hayyakumullah.
Sọ Ànábì Muhammad dé.
Sallallahu alayhi wa sallama.
In tí Báíbùlù ròyìn ẹ̀, ó fi ròyìn ẹ̀. In tí ò fi ròyìn ìyá rẹ̀ Mariama, Al-Qur'ani ròyìn ẹ̀. Kódà èyí tó burú jù ló wà nínú Báíbùlù wípé ńgbà tí Ànábì Ìsá tó sọ omi di ọtí wáìnì tí wọ́n wá mú tán, tí wọ́n ṣe gbogbo ẹ̀ tó ń jẹ tán, ìyá ẹ̀ wá lọ bá ìyá ẹ̀ wá ní pé oúnjẹ ti tán, ṣe kínní fún wọn ní bá ṣe kínní sí mírèkù rẹ kó oúnjẹ tó lè kárí. Lọ á sọ fún inú Gẹ̀ẹ́sì ló máa dá who this woman, ufin ni wú yẹn, ufin pé ṣíọ pé ọwọ́ obìnrin yìí sọ kọ́ pé ìyá ẹ̀ ní ìwọ obìnrin yìí, gbólóhùn àbùkù ni tó wà nínú Báíbù tí gbogbo kálukú sì máa kà. Àmọ́ ní Al-Kùránì ó sọ fún wípé waja'alani mubarakan aynama kuntu waja'alani.
قال إني عبد الله آتاني الكتاب وجعلني نبيا وجعلني مباركا أينما كنت وأوصاني بالصلاة والزكاة ما دمت حيا وبرا بوالدتي ولم يجعلني جبارا شقيا والسلام علي يوم ولدت ويوم أموت ويوم أبعث حيا.
Ọlọ́run Ṣe mí lọ́mọ alálùbáríkà, ó sì ṣe mí lọ́mọ rẹ̀.
وبرا بوالدتي.
Ọmọ rẹ̀ tí ègbó òbí lẹ́nu. Tí ègbó òbí lẹ́nu.
ولم يجعلني جبارا شقيا.
Kò ṣe mí lọ́mọ bú, kò ṣe mí lọ́mọ ajẹ ní ń pa fáwọn òbí mi. Ẹ̀yìn wo ló tóyún òní?
الله أكبر.
Àpọ́nlé wo ló tó yẹn? Àwọn àpọ́nlé wọ̀nyí, Alukurani wá sọ, Alukurani ò dárúkọ ẹnìkan lóbìnrin rí látòkè délẹ̀. Mariama nìkan ló dárúkọ ẹ̀. Ìmọ̀ràtù Fúlàní ló máa wí, ìmọ̀ràtù Ìmọ̀ránà, ìmọ̀ràtù Fìràhùn, ìmọ̀ràtù Lúùtì, Ìmọ̀ránì ó pè wọ́n. Àmọ́ Mariama nìkan ló larúkọ mọ́ lórí, ló dárúkọ ẹ̀, ó sì fún lódidi ṣápítà kan gbáko.
الله أكبر.
Kí ló fẹ́ mú
Jáde ń bẹ̀.
kí ẹni tó bá jọmọ lẹ́yìn Ànábì Ìsá tí ó fi wá bínú wípé wọn ò fẹ́ rí mùsùlùmí, àbó wọn ò tiẹ̀ fẹ́ gbọ́rọ̀ ànábì?
صلى الله عليه وسلم.
Kò sídìí fún. Àmọ́ àfa oní àmsíyà ó ní yahsudu al-awwalu al-akhira fahadha min shimatil qudama.
يصد الأخير أول الأخير وهذا من سمة القدماء.
Àwọn ẹni tó bá ṣáájú wọn èé fẹ́ rẹ́ni tó ń bọ̀ lẹ́yìn. Lóòótọ́ sì ni, tí a bá wò 105 ọdún 6 ló ti kọjá ká nẹ́bí tó dé.
صلى الله عليه وسلم.
Káànẹ́bí Ìsá tó fi ṣáájú ànẹ́bí. Àmọ́ kò gbọ́dọ̀ débi táwa ríra wa tá máa kórìíra ara wa. Alukurani jẹ́ ó yé wa, Islam jẹ́ kó yé wa yí pé ànẹ́bí Ìsá ó wà nú ànẹ́bí tá a gbadà gbàgbọ́, tá a gbọ́dọ̀ gbà á gbọ́. Bá a bá gbà á gbọ́ yí mẹ́ni ò pé.
Allah.
الله أكبر.
Tá a bá gbà á gbọ́, ìmánì ò pé. Alukurani wa fi kọ́ wa, ó sì jẹ́ ká mọ̀ bẹ́ẹ̀. Gbogbo mùsùlùmí tí ò bá fẹ́ rí Kírísítẹ́nì, tí ò fẹ́ bá wọn ṣe, kì í ṣọmọ lẹ́yìn ànẹ́bì. Gbogbo mùsùlùmí tó bá lóun ò ní bá Júù ṣe, ẹlẹ́sìn ànẹ́bì Musa, kò ń ṣọmọ ẹ̀yìn ànẹ́bì.
صلى الله عليه وسلم.
Alukurani ló fi yé wa wípé kul amanna billahi wa ma unzila ilayna wa ma unzila ila Ibrahima wa Ismaila wa Ishaqa wa Yaquba wal asbat wa ma utiya Musa wa Isa wan nabiyyuna min rabbihim.
لا نفرق بين أحد منهم ونحن له مسلمون.
Amanna wà ní
قل آمنا بالله
ẹgbẹ́ gbogbo Ọlọ́run gbọ́.
وما أنزل علينا
Sọ̀kalẹ̀ fún wa nínú Alukurani.
وما أنزل على إبراهيم وإسماعيل وإسحاق ويعقوب والأسباط
Tó fi rán Ànábì Ibrahim. Àti tó fi rán Ismail. Àti Ishaqa. Àti Yakub. Àwọn ọmọ ìdílé méjèèjì la Bani Israila.
وما أوتي موسى وعيسى
Àti tó fi rán Ànábì Isa, tó sọ̀kalẹ̀ fún Ànábì Isa àti Musa.
والنبيون من ربهم.
Àwọn ànábì tó ṣáájú látọ̀dọ̀ Ọlọ́run ọba náà.
لا نفرق بين أحد منهم ونحن له مسلمون.
A fi yàtọ̀ sẹ́nìkan nu wọn. Là ń jẹ́ mùsùlùmí fún. So eléyìí ni ẹ̀kọ́ wa nínú Islam, eléyìí ni ẹ̀kọ́ tí Islam kọ́ wa. So ó gbọ́dọ̀ jẹ́ ká máa ní àtàáyùsù sílmì láàrin ara wa, ká gbégbé àlàáfíà. Kírísítẹ́nì ò lè lóun fẹ́ pa Júù rẹ̀, ó wọ́ Ọlọ́run kí Júù wà ní.
الله أكبر.
Kírísítẹ́nì ò lè, Júù ò lè sọ pé òun fẹ́ pa Kírísítẹ́nìtì run, ọwọ́ Ọlọ́run kó wà ní. Àwọn méjèèjì ò lè sọ pé àwọn ò fẹ́ rí Ìsìláàmù àti Mùsùlùmí, ó wọ Ọlọ́run ká Ọlọ́run ká tí Ìsìláàmù wà ní. Bẹ́ẹ̀ làwa náà ò lè sọ pé a fẹ́ pa wọ́n run láyé rárá, kò rọrùn.
Allah Akbar.
Walau sha'a rabbuka laja'ala an-nasa ummatan wahidatan wa la yazaluna mukhtalifin.
Walidhalika khalaqahum.
وتمت كلمة ربك لأملأن جهنم من الجنة والناس أجمعين.
Àfi ká wà lọ́kan. Àmọ́ ìwà lọ́kàn wa, Ọlọ́run ó ní tó ń bá fẹ́ ni òun ó ṣe wá lọ́kàn. Àmọ́ ẹ̀ níyẹ̀ tẹ́ nígbò ẹnu yóò máa ṣe pa ara wọn. Torí ẹ̀ náà la ṣe dá yín kí diversity yẹn lè wà, kẹ́ lè celebrate unity in diversity.
Bàbá o.
So tẹ́ bá celebrate unity, ẹ celebrate diversity in unity, ẹ celebrate unity in diversity.
Yakumullah.
Méjì lẹ́ lò, tẹ́ ẹ̀ bá lo méje, tẹ́ ẹ̀ bá lò, ayé ò ní rọrùn. Àwa ẹlẹ́sìn la jẹ́ káyé gbádùn.
La ilaha illallah.
Àwa ẹlẹ́sìn, Nàìjíríà tó ń dàrú yìí, àwa ẹlẹ́sìn.
Allahu Akbar.
Àwa ẹlẹ́sìn. So ó dọwọ́ ẹlẹ́sìn. Èyí tí àwọn bàbá wa ní má sì gbáwí, wọ́n fara mọ́ o. Àmọ́ kẹ́ tó ṣàdúà, àdúà kọ́ ló kọ́kọ́ ń kàn. Àwọn náà sọ pé májẹ̀mú àdúà ó wà. So inú májẹ̀mú àdúà ní ká kọ́kọ́ tẹ̀lé tọlọ́run.
Allahu Akbar.
Ṣẹ́rí owó ló dá gbogbo ẹ̀ lẹ̀. Owó agbọ́lá fún materialism ju spiritualism lọ. Àtẹlẹ́sìn Mùsùlùmí, àtẹlẹ́sìn Christian. Morality tá n preach dà? Kò sí morality. Àwọn bàbá wa Imam Male wọ́n ṣe tíra, wọ́n ṣe ìwé kan, Morality in Islam, in Sunnah. Mo wà ń bẹ̀. Mo wá sọ ń bẹ̀ pé morality, conscience ló kọ́kọ́ dànù ná lọ́wọ́ gbogbo wa, lọ́dọ̀ gbogbo ẹlẹ́sìn. Kò sí dọ̀míìrù, kò sí dọ̀míìrù mọ́.
Sí wà.
Ẹ́? Kò sí dọ̀míìrù mọ́. Dọ̀míìrù ló wà fòkúdán. Àwà fàkídú àdọ̀míìrù.
Allah.
Dọ̀míìrù yẹn tí a bá ní conscience, conscience ni ó máa guide ẹ̀. But tó bá ti ju conscience lẹ̀, tó fi conscience, tó fi nǹkan míì lékè conscience, tó fi material lé, yóò bo conscience ẹ̀ lójú ni, kò ní jẹ́ kí conscience ríran.
Allahu akbar.
So aṣọ owó di Ọlọ́run. Ìjọ tí ẹ̀sìn tí ò rí báyìí, ká gbẹ̀sìn kankankankan rí ní kankankan, ayé lálàáfíà. Báwọn èèyàn bá pàtẹ síta, kò ní dúró ń bẹ̀. Ó tí yóò sọ iye tí òun sọ tó ń ṣe kí ni, ẹni tó bá débẹ̀ ó mú, yóò sì fowó ẹ̀ síbẹ̀. Ẹnìkan ò ní jí lẹ́rù, ẹnìkan ò ní jí lówó. Àmọ́ lẹ́nìí, òun gan tó bá dúró tọ́jú ẹ̀, wọ́n ready láti gbé. Kò sí conscience mọ́. So àfi kí ilé kéwú àti ilé ẹ̀kọ́ àti mọ́ṣáláṣí àti church ká padà sí ríre conscience, ká padà sí real spiritualism ju materialism lọ.
Yakumullah.
Níjọ́ tá a bá padà bẹ́ẹ̀, a sì rí pé ìlú ó dà, kò nídìí ká ṣe ṣàdúà. Ẹnu àdúà tá Ọlọ́run ti ń ṣe èyí tá ń kà ní kọ̀ọ̀kan ni, wàláhì làásìmọ̀ Ọlọ́run ó gbà á, yóò gbà fún wa. Ó tiẹ̀ ti gbà á.
Amina.
Àmọ́ tí ó jẹ́ kí àdúà ṣiṣẹ́, òun níṣẹ́ ọwọ́ wa. Inna Allaha la yughayyiru ma bi qawmin hatta
yughayyiru ma bi anfusihim.
Nígbà bá yíra padà, à ń pariwo change, change, a rò wípé Buhari ló máa change wa. Tí kálukú ò bá change lọ́dọ̀ ara ẹ̀, slogan yẹn, tí kálukú ò bá change lọ́wọ́ ara ẹ̀, kò ní rí change kankan. A bàjẹ́ débẹ̀. Tí corruption bàjẹ́ débẹ̀. Corruption bẹ̀rẹ̀ láti ilé ẹ̀kọ́, láti church, láti mosque. So a ṣe wáàsí tí àwọn èèyàn fi lè yí padà rántí alkiyama. So ní church, a preach
prosperity.
Prosperity.
Ṣé nǹkan tá Ànábì Ìsá wá preach ni? Ẹni tó wá preach kọ́ yẹn. Ànábì Ìsá ń lajú afọ́jú lóòótọ́, níjọ́ tó ti kú ló ti gbé lọ. Kò sẹ́ni tó tún lè lámọ́. Àìlè lámọ́ tí wọ́n lè lá làwọn Kírísítẹ́nì ṣe resort sí à ń kọ́ hospital, à ń lo oògùn, à ń lo kinní, torí àwọn onírú miracle bá ní. Gbogbo ẹni tó ń pariwo miracle lénìí, ẹni kó lọ hospital, arọ tí ó lè dìde tó fẹ́ gbé dìde, kó lọ rí àwọn tí wọ́n paralyze, kó gbé wọn dìde. Ẹ̀ tó bá ṣe bẹ́ẹ̀ yẹn, real miracle ni ẹ, but kì í ṣe stage making.
Stage making miracle.
So àwọn ẹ̀yẹ, àwọn nǹkan wọ̀nyí ta sọnù níjọ́ tá Ànábì Ìsá ti lọ la Alukurani nìkan ṣo mùjísà tọ́lọ́run ṣẹ́kù tí ó sì máa bẹ lọ gbére. Dámàtí ládẹ́yìnà fàfà kọ̀tùkúnlẹ̀ mùjísà tí minan nabiyina
إذ جاءوا
walam tadumi.
دامت لدينا ففاقت كل معجزة.
Ànábì ò wípé Ọlọ́run ò sọ pé òun fún mùjísà kan tó tayọ Alukurani. Gbogbo yòókù àwọn àmọ́ lára ni. Gbogbo ilé mùjísà kan lélẹ̀ ìfànà Alukurani nìkan mùjísà. Òun náà l'Alukurani fi wà dé ní làfáà ní búrúdà fi ní dámájì lẹ́jọ́.
لدينا ففاقت كل معجزة من النبيين إذ جاءت ولم تدم.
Ọlọ́run bẹ láàrin wa, ó wá borí gbogbo mùjísà tó kù, torí àpọ̀pá Musa ó ti lọ. Níjọ́ tí Musa ti kú ní pọ̀pọ̀ òṣìṣẹ́ mọ́. Òun nìkan la fún àfáwọn ẹlòmíì lẹ́yìn ẹ̀. Ìsá kó wo adẹ́tẹ̀sán, kó lajú afọ́jú, kó jí òkú dìde, òun nìkan la fún, àfún ẹlòmíì lẹ́yìn ẹ̀. Ànábì Muhammad
صلى الله عليه وسلم.
Ẹ̀gbọ́n tó dé pẹ̀lú Alukurani, Alukurani yẹn ló ṣẹ́kù lọ́dọ̀ wa nísìn tó tayọ mùjísà. Gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ wọn bá sọ̀rọ̀ lọ sọ̀rọ̀ bọ̀, wọn à lè sọ̀rọ̀ tó Alukurani.
آيات حق.
Ayatu haqqin.
من الرحمن محدثة.
Min ar-Rahmani muhdathatun. Ó ṣẹlẹ̀ gbà.
قديمة صفة الموصوف بالقدم. قديمة صفة الموصوف بالقدم.
Ìsopọ̀ tó ń bẹ lára pé ọ̀rọ̀ Ọlọ́run ni, kọ́lọ́run sì jẹ́ kọ̀díìmù tóun jẹ́ muhdas. Ìyàsopọ̀ yẹn lẹ̀pọ̀ mọ́ra wọn tí ò ṣe é já.
Allahu akbar.
Téèyàn ò lè yá lọ́tọ̀ọ̀tọ̀, ọ̀rọ̀ Ọlọ́run. Law suyirat bihi al-jibal aw qutti'at bihi al-ardu aw kullima bihi al-mawta.
بل لله الأمر جميعا.
Tó ń ná Alukurani sí tí ò ní dáhùn. Torọ́rọ̀ Ọlọ́run ni. Bọ́rọ̀ èèyàn lásán bá ń ṣiṣẹ́ lára igi tí ó sọ pé tí ó sọ̀rọ̀ sí, tí ó ní kó wọ́wé, tí ó sì wọ́wé, kí lọ̀rọ̀ Ọlọ́run ò ní ṣiṣẹ́ bẹ́ẹ̀ sí? Àmọ́ nígbà tí mẹ́ni wa ti lẹ, tí ìsopọ̀ wa pẹ̀lú Ọlọ́run ti lẹ, ó jẹ́ káwa náà lẹ. Kò jẹ́ kọ́rọ̀ ní máa ṣiṣẹ́ tààrà mọ́.
Allahu akbar.
Islam, àwa Mùsùlùmí, a ní kankan láti bá kiri Kírísítẹ́nì jà. Kírísítẹ́nì ò sì ní kankan láti bá wa jà. Júù ò bẹ́ẹ̀ ni Júù. Èyí tí Islam ṣe fún yín jọ́tà Nẹ́bí Muhammad sallallahu alaihi
Sallallahu alayhi wa sallama.
Ẹwà tó gbé dáwà lọ sí Tọ́ìf. Àwọn kèfèrí Tọ́ìfù wọ́n ríṣẹ́ láti Mákà wípé ẹ má jẹ́ ó dọ́dọ̀ yín o, ẹ dẹ àwọn ọmọ yín sí ẹlé. Wọ́n á dẹ àwọn ọmọ kéékèèké sí, wọ́n á bẹ̀rẹ̀ sí ilẹ̀ lóko. Wọ́n Ojúgun ẹ̀ fi ń ṣẹ̀jẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Àwọn Christian méjì tí wọ́n wà ní Tọ́ìf, àwọn ni wọ́n lọ bá ń bi tó fẹ̀yìntì sí, tó jókòó sí, tó ń ṣàdúà wípé Allahumma ashku ilayka da'fa quwwati wa qillata hilati wa hawani ala an-nas ya arhamar rahimin. Ilahi ila man takiluni ila sadiqin ba'idin yatajahamuni aw ila aduwwin mallaktahu amri in lam yakun bika ghadabun alayya fala ubali ولكن عافيتك هي أوسعني. أعوذ بنور وجهك الذي أشرقت له الظلمات وصلح عليه أمر الدنيا والآخرة.
Min an yanzila bi ghadabuka aw yahulla alayya sukhtuk laka al-utba hatta tarda wala hawla wala quwwata illa billah.
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́run, ta ló fẹ́ fi mí lẹ̀ fún? Ta ni mo fẹ́ ké pè? Ṣé ọ̀rẹ́ kan tí ò mọyì mi ní kí n ké pè ní? Àbí ọ̀tá tí ó tún lé mi? Àmọ́ tí Ọlọ́run ò bá bínú,
Fọlá ọba.
Ọwọ́ kíá. Àdúrà tánẹ́bí ń ṣe bí tó ti fẹ̀yìn tí di dàbídùn tó wó kalẹ̀ làwọn Christian méjì wá bá. Wọ́n wá gbé èso inabu wá. Wọ́n wá ń bá a nu ojúkun ẹsẹ̀ rẹ̀ tó ń ṣẹ̀jẹ̀ nì. Wọ́n wá sọ fún yín pé at-Taif lam ta'ud makanan aminan. Taif tó wá ìpè ń ṣèlú tó lè fọkànbalẹ̀ sí o. Ó yá, tètè ya kúrò. Christian ni wọ́n mọ̀ yí pé ànábì ni.
Sallallahu alayhi wa sallam.
Kí ló ṣe táwa Christian ní tá a lè wò yẹn pẹ̀lú nǹkan tó wà nínú ìwé wa, ká embrace ara wa bẹ́ẹ̀ tí ẹ̀gbà Ìsìláàmù tẹ́ kírun, àmọ́ ká má persecute ara wa?
Allahu akbar.
A sọ pé dandan dandan ká gbà fúnra wa. Ànábì ṣe bẹ́ẹ̀, àwọn Christian ṣe bẹ́ẹ̀ fún ànábì.
Sallallahu alayhi wa sallam.
Ànábì wa Mẹ́dínà, àwọn Christian Nàìjíríà wá. Wọ́n wá bá ànábì ṣe conference nínú mọ́ṣáláṣí rẹ̀ Mẹ́dínà. Àsìkò ẹ̀sìn ìjọsìn wọn wá tó, ànábì wá sọ pé ẹ bọ́ sí kọ́nà ń bẹ̀ ni. Ẹ kí ẹ ṣe ẹ̀sìn ìjọsìn yìí. Nínú mọ́ṣáláṣí ànábì ni wọ́n ti ṣe ìjọsìn wọn.
Sallallahu alayhi wa sallam.
Àwa Mùsùlùmí lè ní tàǹpẹ́ra ní alùsúnnà. Súnnà èyí ní kí ló ṣe táàdí tẹ̀lérú súnnà bẹ́ẹ̀? Sáà a lè gba Christian láàyè? Sọ gba Mùsùlùmí láàyè náà? Mùsùlùmí tí ò sínú ọ̀rọ̀ tiẹ̀ tí kìláàfù ọ̀rọ̀ bá ṣẹlẹ̀ láàrin ọ̀rẹ́dì láti pa. Sóhun la fẹ́ wí ni tó bá ṣe yẹn fún Mùsùlùmí ẹgbẹ́, kí ló fẹ́ ṣe fún Christian? Ìyẹn bẹ́ẹ̀. Níjọ́ tí àwọn Crusaders tí wọ́n bẹ̀rẹ̀ sí ja Philistine lógun, wọ́n dìde láti Europe, láti Britain, wọ́n dìde láti Germany, wọ́n dìde láti France, wọ́n dìde láti gbogbo ilẹ̀ Europe yẹn tó lọ́ba, gbogbo àwọn ọba wọn ni wọ́n dìde. Kálukú ń wá hamla kọ̀ọ̀kan, òun ni wọ́n ń wá. Ilẹ̀ Philistine ni wọ́n fẹ́ gbà lọ́dọ̀ àwọn Mùsùlùmí lábẹ́ kúrò lábẹ́ dáwọ́lá ìsìlámíà ìgbé ìlú yẹn, ìlú ànábì Musa, ànábì Isa ni. Ànábì Musa náà ló bẹ̀, àmọ́ òun kọ́ ni kí wọ́n fi èyí òun bójú ni. Gbogbo ẹni tó mọ̀ ń pa crusade war ló mọ̀ pé wọ́n fẹ̀sìn bójú ni. Wọ́n fẹ́ jẹ ọrọ̀ ọbẹ̀ torí pé ibẹ̀ ni zaitunu pọ̀ sí, ló pọ̀ jù sí.
Allahu akbar.
Àwọn kan ọrọ̀ ọbẹ̀, then wọ́n fẹ́ wà in control àwọn tó bá ń ṣe hajj sílẹ̀ Philistine tí wọ́n ń lọ bẹ Baitul Maqdis wò, kí wọ́n máa gba owó ìṣákọ́lẹ̀ lọ́dọ̀ wọn. Wọ́n fẹ́ kí ibẹ̀ sí abẹ́ mustamarat wọn, lábẹ́ kólónì wọn. Wọ́n wá dé, wọ́n pa àwọn èèyàn, wọ́n pa àwọn ọ̀pọ̀lọpọ̀, wọ́n lé àwọn èèyàn lé, wọ́n gba hamla àkọ́kọ́ ó dìde, ìkejì ó dìde, ìkẹta, lórí ìkọkànlá. Ìkọkànlá yẹn wọ́n ti wọ aka. Òun ló Louis ti France, òun ló lídìí ogun yẹn against Salahuddin Ayubi. Òun ló fèsì ẹ̀, òun lọ́lọ́run fi wípé kó win ẹ̀.
Allahu akbar.
Kí ni ṣàárù Salahuddin Ayubi? Ní wípé ad-dinu lillah, Ọlọ́run ló lẹ́sìn, wal ardu lil jami'. Ṣe rí ilẹ̀ yìí, gbogbo àti Christian àti Muslim àti Jew lájíjọ ní.
Allahu akbar.
Àdínú lillah, Ọlọ́run ló lẹ́sìn, ẹ̀sìn tọ́lọ́run ni, kìí ṣẹ̀sìn. Ó wá ṣe bẹ́ẹ̀, ó gbà ó lé wọn. Mùsùlùmí, Christian, Jew, wọ́n wá ń bẹ lábẹ́ ààbò Islam, tí Islam ń dáàbò bò wọ́n, tí wàá bò bẹ́ẹ̀ ò ṣáájú rí.
Allahu akbar.
So Philistine wà lábẹ́, Jew wà lábẹ́ ààbò Islam tí wọ́n gbádùn orú ẹ̀ lábẹ́ ìjọba kan rí. Christian wà lábẹ́ ìjọba Islam tí wọ́n gbádùn orú ẹ̀ lábẹ́ ìjọba kan rí. Kí ló ṣe wá àwa Yorùbá, àwa ẹlẹ́sìn Nàìjíríà tá a jí ẹ̀mí bẹ́ẹ̀ ká fi bára wa lò? Tá a ṣe pé tí nǹkan kan bá ṣẹlẹ̀, a máa wá àbùkù Mùsùlùmí, àbùkù Islam lára nǹkan tó ṣẹlẹ̀. Irú ẹ̀, discipline tí ò sí mọ́ àti conscience tá a lose, tó sọnù. Òun náà mo sọ irú ẹ̀ nílé kéwú, ilé ẹ̀kọ́, school. Ẹ̀ngbà àwọn lu àwọn ọmọ kan. Àwọn wá ń gbé wọ́n ń ṣe, àwọn gómìnà ló wà ń tó jókòó nìsín, ó dá kí ń dá padà. Wọ́n ti ṣe nǹkan tí wọ́n ṣe tó dá ń bẹ̀, wọ́n set committee. Àmọ́ káwọn committee ọ̀hún, ẹ jẹ́ kẹ́mi kọ́kọ́ sọ ohun tí wọ́n bá gbé wá, tí ò bá bá eléyìí mu, kẹ́ mọ ọgbọ́n tẹ́ wàá lò sí. Ẹ lè mẹ́jẹ. Kò sí tó burú nǹkan lu ọmọ ilé ẹ̀kọ́. Kò sí tó burú nínú kí wọ́n lu ọmọ akẹ́kọ̀ọ́. Òun là ń bá wọn wí sí. Eré tí wọ́n ṣe ńgbà tí mo dìde ń bí tí mo ṣe kí ní gbogbo irú ẹ̀ rán dáradára ni, kò sínú kíní. Ẹ bá nífẹ̀ẹ́ mi, ẹ nífẹ̀ẹ́ mi. Ibi tẹ bá jókòó sí, àpọ́nlé tẹ bá ń ṣe fún gbogbo àwọn bàbá bàbá yìí, tí gómìnà jókòó, tí bá àwọn bàbá ọba wa lọ́rin tí wọ́n jókòó, táwọn balógun jókòó, táwọn ọba Kwara State tí gbogbo wọn jókòó, àwọn mọ́mọ́ àgbà à ń bẹ̀. Ọ̀wọ̀ ohun yẹn tó wáyé pé fẹ́ mi náà lẹ ní tẹ fi ń ṣe gbogbo yẹn, ẹ darí ìfẹ́ yẹn síbi kẹ fi bọ̀wọ̀ fún gbogbo wọn.
Allahu akbar. Jazakumullahu khairan.
Ẹ wá dìde, ẹ má ṣe táà ní ríbi sọ̀rọ̀, táà ní ríbi ṣe nǹkan tá a torí ẹ̀ wá ṣe.
Hooligans.
Ọmọ ilé ẹ̀kọ́ gbọ́dọ̀ máa wà bí hooligans, ó gbọ́dọ̀ máa hùwà bí thug. Àfi thuggery kọ́ wọn nílé ẹ̀kọ́. Ilé ẹ̀kọ́ ò sí fún thuggery. So ẹ̀kọ́ gbọ́dọ̀ hàn. Islam ló ní ẹ̀kọ́, Islam ló ní ètò. Ànábì ní innama bu'ithtu liutammima makarima al-akhlaq. Ìwà, ìparí ìwà lẹ̀kọ́ tí wọ́n wá kọ́ ayé. Ìtànàbí wa kọ́ yẹn. Tàbá wà nù súnnà, á bọ̀wọ̀ fún àfáà wa, á bọ̀wọ̀ fáwọn àfáà wa, á bọ̀wọ̀ fáwọn tí ọ̀wọ̀ tọ́ sí, á bọ̀wọ̀ fún àwọn òbí wa. Súnnà wo ló ní kó kọ ìyá rẹ̀ kó máa bú, kó fa lọ sí court? Súnnà wo lè yùn? Súnnà wo ló ní orí rí ìyá rẹ̀ fín? Lójijì Alkùránì tó sọ wípé wa qada rabbuka alla ta'budu illa iyyahu.
Wa bil walidayni ihsana.
Kùránì nìyẹn kọyàn kọyàn. Sọ wá ló ń tẹ̀lé súnà. Ṣá ànẹ́bí yapa sálùkùránì ni? Súnà ànẹ́bí wo ló fẹ́ yapa sálùkùránì, tó fẹ́ yapa sófin Ọlọ́run? Kò sí súnà bí eyín ni. Súnà ò sí rágbàlagbà fín. Ànẹ́bí ló sọ wípé man lam yarham saghirana wa lam ya'rif haqqa kabirana falaysa minni. Ẹni tí ó bá ti mọ wọ ọmọdé, ọmọdé tí ó sì bọ̀wọ̀ àgbà, yóò kò sínú ìjọ òun. Wàkọ́hà ò sínú súnà nẹ́bí kéèyàn yàṣà, ó pinjú, kò sínú ànẹ́bí. Ìmá tijú, ó ní tijú. Alhaya'u wal iman qurana, méjèèjì lójìjọ rìn. Ẹni tí ó bá ní tìjú kò sínú ọmọ ẹ̀yìn ànẹ́bí, kò tiẹ̀ ní ìmánì. Ànẹ́bí lé ìmánì lọ fún un.
Sallallahu alaihi wasallam.
Ẹ má sọ pé ní ìmánì ìgbèlè ẹ pé mùmìnì. Ẹni tó bá ti sọ ìtìjú nù kò sínú mùmìnì. A sì lè pé ní ẹni tó ní ìmánì, torí pé méjèèjì jọ rìn ní.
Nípa bẹ́ẹ̀, àwọn ẹlẹ́sìn tá a dìde nísìn ládọ̀ àwa mùsùlùmí, tá a sọ òbí gbogbo kálukú di ẹ má bọ̀wọ̀ fún wọn, má kúnlẹ̀ fóbi rẹ mọ́, má pọ́n wọn lé mọ́, dúró gangan báyìí kó máa kí wọn ni, dúró gangan kí òbí. Èwo ló bá mu nínú ẹ̀kọ́ ayé? Kìí ṣe ọ̀dọ̀ Yorùbá nìkan, lẹ́kọ̀ọ́ láyé. Àwọn Alárúbáwá gan lọ́dọ̀ wọn, láwọn tí wọ́n ń kọ́ wọn gan, bí àwọn ọmọ wọn ò bá pọ́n wọn lé, tán bá rí dúdú tó ń pọ́n wọn lé, ara wọn sì máa fa dúdú ní mara, torí gbogbo ara ló, gbogbo ẹnikẹ́ni ló fàpọ́nlé, kò sẹ́ni tí ò fẹ́. Nípa bẹ́ẹ̀, lúlù tí wọ́n lù wọ́n, wọ́n lù wọ́n. Ẹ̀kan rárá pé àwọn àfá àwọn ní pé wọ́n èé kó igi bọ́ tàbí ọdún eégún.
حياكم الله.
Wọ́n èé kó igi bọ́ta lórí ọmọ akẹ́kọ̀ọ́ tí wọ́n wá péjọ bí èèyàn mẹ́fà mẹ́jọ kó máa lu ẹnìkan, ẹ̀yìn ò sínú Kò sínú ìlànà ẹ̀kọ́.
ẹ̀kọ́.
Ẹnìkan bójú 100 ẹgbàá lẹ fẹ́ lù ní ẹlù kẹtó láti ìpàkọ́ ẹ̀dẹ́ kókósẹ̀ lẹ́yìn. Èyí tí ó jẹ́ ogbọ́n, èyí tí ó jẹ́ ogbọ́n kó ní bẹ̀rù lára nìyẹn. Tí ò bá ti sí bẹ̀rù mọ́, Ọlọ́run gan wọ́n máa rí fún.
لا تحزنن على الصبيان إن ضربوا.
Má jẹ́ ó bà ọ́ nú jẹ́ rárá. Gómìnà, ẹ má jẹ́ lúlù tí wọ́n lù wọ́n ni, ẹ má jẹ́ ó bà yín nú jẹ́ rárá.
فالضرب يفنى ويبقى العلم والأدب.
Lẹ́yìn tí wọ́n lù wọ́n yẹn, gbogbo bó ṣe lápá tó tí wọ́n ń gbé hàn tí wọ́n ń ṣe kíní nì, yóò padà parẹ́. Ẹ fún níjọ́ mẹ́ta, gbogbo nǹkan nù wọ́n yẹn yóò parẹ́, yóò gbẹ.
ويبقى العلم والأدب.
Èyí tí ó ṣẹ́kù fún wọn ni mímọ̀ tí wọ́n fẹ́ fún wọn, àtẹ̀kọ́ tí wọ́n fẹ́ fún wọn. Ọmọ tí ò bá ti lẹ́kọ̀ọ́ mọ́, gbogbo nǹkan ti bọ́ fún un.
الله أكبر. الضرب ينفعهم.
Lílù yẹn wúlò fún wọn.
والعلم يرفعهم.
Tí wọ́n bá wá kẹ́kọ̀ọ́ pẹ̀lú lúlù tí wọ́n fi lù wọ́n yẹn, ẹ̀kọ́ nì ni ó wá gbé wọn ga, yóò sọ wọ́n dẹni gíga.
لولا المخافة ما قرأوا ولا كتبوا.
Bá sí bẹ̀rù ni, wọn ní dúró kẹ́kọ̀ọ́ kankan, ẹ̀kọ́ ò sì ní wò lọ rárá wọn.
لولا المخافة كان الناس كلهم
Tí ò bá sí bẹ̀rù, ká create fairness.
شبه الجماد.
Àwọn èèyàn wọ́n ní yàtọ̀ sí òkúta, wọ́n ní yàtọ̀ sí igi, wọ́n ní yàtọ̀ sẹ́ran.
فلا فلا علم ولا أدب.
Wọ́n ní ní mímọ̀ yẹn, wọ́n sì ní lẹ́kọ̀ọ́.
Torí bẹ́ẹ̀.
Torí bẹ́ẹ̀, ká lù wọ́n ní fẹ́ẹ́rẹ́, kí wọ́n punish wọn rẹ̀. Àwọn corporal punishment kan wà tí ò tiẹ̀ ní yọ lára. Àmọ́ òun ni ó máa mọ.
Alára ni ó máa mọ̀ fúnra rẹ̀.
Fúnra ẹ̀.
Aluki.
Irú wọn, wọ́n wà nílé kéwú. Ilé kéwú fẹ́ sọ wọ́n di àáfà, ó fẹ́ sọ wọ́n di imam, ó fẹ́ sọ wọ́n di educator. So kí ni wọ́n fẹ́ educate yẹn tí wọ́n bá jáde pẹ̀lú wàkíwà tí wọ́n bá bá jáde?
Allahu Akbar.
Báwo náà ṣe fẹ́ jẹ́ imam? Irú imam wo ni wọ́n ó jẹ́ tó bá yá sí pé irú àwọn ìwà báyìí ni wọ́n bá jáde? So nípa bẹ́ẹ̀, èyí ò ní lábẹ́ bẹ́ẹ̀ tó rà Ànábì wa kọ́ wa ní ẹwà àtẹ̀sìn.
Ìwà.
So àwa tá a jẹ́ mùsùlùmí, àwa tá a jẹ́ Christian, àwa tá a jẹ́ Júù, ìṣọ̀kan òun lọ́lọ́run pè wá sí. Bá a ṣe wà lọ́tọ̀ọ̀tọ̀ ni ká sì papọ̀ jẹ́ ọ̀kan, torí ká gbà pé Ọlọ́run ni gbogbo wa jìjọ ń sìn. So Islam òde, Ànábì òde kọ́ wá kọ́ àwọn èèyàn kọ púpọ̀. Àwọn òfin tó wà nínú Báíbùlù, Ànábì òde kó parẹ́. Èyí tó ṣáájú Jesus òde kó náà parẹ́. So Ànábì òde kó parẹ́, wọ́n wá kọ́ wa ní moral. Moral ọ̀hún ló sọnù láyé ní gbogbo ẹ̀ dìdàkudà yìí.
Ló dá padà.
Nípa bẹ́ẹ̀, ká dá padà. Ní church ni preach spiritualism, ní mọ́ṣáláṣí ká preach spiritualism, ká má preach, ká má ṣe wáàsí wa nítorí owó, ká má ṣe wáàsí wa láti fi sin Ìjọba àtàkàn tí ó máa rán wa sílé wa wípé ẹ lọ dàlú yín rú. Nípa bẹ́ẹ̀, eléyìí ni mẹ́sẹ̀jì tí Islam fi kọ́ wa. Tá a bá ń celebrate Ànábì
Sallallahu alayhi wa sallama.
Tá a bá hùwà Ànábì báyìí, tá a tẹ̀lé ọ̀nà ẹ̀, ìgbà náà là ń celebrate ẹ̀. Tá a bá tẹ̀lé lànà ẹ̀, à celebrate ẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Nípa bẹ́ẹ̀, à ń celebrate Ànábì wa Muhammad Tá a fi kọ́ra wa àwọn ìlànà àti ìgbésí ayé, bá ṣe jíjọ gbégbésí ayé àlàáfíà, táà ní dàlúrú, táà ní jẹ́ irinṣẹ́ fún ìdàlúrú àti ìbọmọnìyàn jẹ́.
Sallallahu alayhi wa sallam.
Salamu alaikum wa rahmatullah.
Ya Rabbana.